Shall we rise to welcome our royal fathers?
Ikú bàbá yèyé, ikú bàbá yèyé, ẹ máa wọlé sà, aláṣà ìkejì òrìṣà. Bàmí Aláàfin Ọ̀yọ́. Kábíyèsí, ẹ máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan sà. Bàbá mi Lámídì Adéyẹmí, Aláàfin ilẹ̀ Ọ̀yọ́.
Bàbá Ògìyàn tìlú Èjìgbò ní kí n máa kí Ọ̀ọ̀nìrìṣà pé yóò ṣe ọdún 10, yóò ṣogún ọdún, yóò ṣọgọ́ta ọdún nínú àlàáfíà ara, nínú ẹ̀mí gígùn. Wọ́n tún ní kí n kí wọn pé wọ́n kó ewu ọmọ, Ọlọ́run ó wò ó, Ọlọ́run dàmọ́ náà sí, ẹ̀mí wọn ó gùn, wọ́n pẹ́pẹ́pẹ́ lórí ìtẹ́ náà nínú ọlá ńlá, nínú iyì, nínú ẹ̀yẹ. Bẹ́ẹ̀ ni ó rí fún ẹ tó orí bẹ́ẹ̀ náà.
Kábíyèsí Ọ̀nìrìṣà Àrólé Odùduwà, ẹ kú oríire ọdún 5 ní orí oyè lórí ìtẹ́ àwọn bàbá wa. Ẹ pẹ́ ńbẹ̀, ẹ pẹ́ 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 pẹ́, ẹ pẹ́. Olúwa jẹ́ kí ìtẹ́ kó máa tù yín lára.
Please, while we're still standing.
Where's the cultural ambassador?
One, two.
Ilé Ifẹ̀ ni orírun ayé, ìlú ọ̀tún, ìlú ẹ̀sìn, gbogbo Yorùbá ẹ̀ka lè fẹ́, àlọ́wọ́ àgbáyé wa tó yọjú. Ilé Oòduà Ifẹ̀ ló wà, ọ̀pá ọ̀ranyàn Ilé Ifẹ̀ ni, bójìnà rèé Ilé Ifẹ̀ ni, ará ẹ̀ka lè fẹ́ ògbóǹdáyé. Ifẹ̀ òye ẹ̀jí gìrì, ẹ̀jí gìrì, ẹgbẹ́ Ifẹ̀ ga, olórí ayé Ifẹ̀ òye, ká múra láti tẹ̀síwájú. Ọ̀rọ̀ ń fẹ́ onílé iná, Oòduà àwẹ̀ rírí jagun, ọ̀kànlénírínwó irúnmọlẹ̀, ẹgbẹ́ fẹ́ lékè ìṣòro gbogbo. Àṣẹ.
Please, while we are still standing, sorry, while we are still standing, we will take the opening prayer briefly.
We bless your holy name because all those that came from far and near, you got here safe and sound. We are believing you by the time we conclude everything today, we get back to our destination safe and sound in Jesus' name. Amen. We pray as our Kábíyèsí celebrate 5th year anniversary, he will celebrate many, many more.
On the throne in the name of Jesus Christ. Thanks, Father, for everything. But we ask to pray in Jesus' name.
Èmi ni Ọba Agbooadé Mákànjú Àràgbérí ti ìlú àtijọ́ Ìrágbérí ní Ọ̀ṣun State. À ń fi àsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún Ọ̀ọ̀nìrìṣà tí Ọlọ́run yàn fún wa ní àkókò yìí. Gbogbo nǹkan téèyàn fi hàn gẹ́gẹ́ bí aṣíwájú tó jẹ́ fún wa lọ́lọ́run fi ta lọ́rẹ.
A kí bàbá wa Ọọ̀nìrìṣà, a kí bàbá wa Aláàfin, a dẹ̀ kí bàbá wa Sultan, a kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ́ wà níbí, a kí ní orúkọ Oòduà onílẹ̀ Ẹgbẹ́jì, ọba tó mú wa jáde lówùrọ̀ yìí tá a dẹ̀ débí pẹ̀lú ayọ̀, ayọ̀ la máa fi padà sílé o. Lágbára Olódùmarè, irúnmọlẹ̀ kò ní dójú tì wá o. Gbogbo ohun tá a wá ṣe ń bí lénìí fún bàbá wa tí wọ́n pé ọdún 5 lórí ìtẹ́ bàbá ńlá wọn, lágbára àwọn tó nílẹ̀, 20 ọdún lónìí, àlàáfíà náà máa fi ṣe o. 30 ọdún lónìí, àlàáfíà náà máa fi ṣe o. 40 ọdún, 50 ọdún lónìí, àlàáfíà náà máa fi ṣe o. Lágbára Olódùmarè, gbogbo àwa tá a wá wà ń bí láti wá bá wọn yayọ̀ náà, àní fẹnìkan dárò ẹnìkan. Ìdìde ìṣẹ́jú kan fún ẹnìkan láàrin wa àtàwọn tó wà nílé àti gbogbo ilé tá a fi sílẹ̀, irú ohun bẹ́ẹ̀ kò ní fọ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa o. A rí bẹ́ẹ̀, a ṣẹ bẹ́ẹ̀ o. Ẹ̀yin bàbá tó ti rí bẹ́ẹ̀, Olúwa bá wa mú wọlé àṣẹ o. Tó.
A dúpẹ́ fún bàbá wa Ọ̀nìrìṣà, bàbá ńlá ni, bàbá tó dáa ni. As co-chairman National Council of Traditional Rulers, bàbá ń ṣe dáadáa fún gbogbo ọba tó wà ní South. A fẹ́ kí Elédùmarè kó máa tọ́jú wọn.
Thank you very much, sir. Congratulations on your fifth anniversary. As we have heard from Archbishop Oladigbolu, he has put a seal on it, and I'm sure that God has answered our prayers. Kábíyèsí Aláàfin, ẹ ṣé sà. A soldier gentleman who served his nation for many years before he decided to serve the people. Thank you very much. Ẹ bá mi ṣe kábíyèsí fún wọn kó rílẹ̀ o. His Imperial Majesty Ọba Adetunji, thank you very much. A man who succeeded in the business world, a man who has changed the institution of monarchy in this part. The cameraman, the photographers.
This is a program, the lecture and banquet program presented by Oodua Descendants Union for the purpose of honoring the Arole Oduduwa, Kábíyèsí, Ooni of Ife, whose emergence on the traditional scene of Yoruba land has changed the face of Obaship. So I welcome you today, as always, in the name of the committee, the planning committee for this event, and the name of Ife people home and abroad, as well as Yorubas in general. Please relax and enjoy this program. Thank you.
This documentary on Kabiyesi and his achievements.
Broke forth at the dawn of the seventh day of the 12th moon of the year 2015. A new shaft of light descended on the Yoruba race, nay, On the human race. The golden but ancient stool of Oduduwa welcomed a new son and a spiritual force, Oonirisha Babatunde Enitan Adeyeye Ogunwusi Ojaja II, Arole Oduduwa, as the 51st Ooni of Ife. Tíṣẹ́ ò bá pẹ́ ni, a kì í pẹ́ṣẹ́. The abode of the gods, temples across Ile-Ife received total makeover and new coats of paint. Enuwa Palace, the seat of Oduduwa from the beginning of time, became an architectural masterpiece, a glistering edifice rubbing shoulders with the most regal abode of kings on the globe. Worships and festivals, long moribund, got a new bolt of frenzy. 306 Oonirisha Babatunde Enitan Adeyeye Ogunwusi is a divinely appointed chief engineer for Oduduwa, a monarch gifted with the power of innovation. Safeguarding the environment is a global mission. Ojaja II motivated the design and fashioning of equipment and gadgets for cleaning up the environment. The world is in the midst of a plague unprecedented in human experience, the COVID-19 virus. Oduduwa's chief engineer rose to the occasion to save lives. Fumigation equipment was constructed from locally sourced materials and donated to states across the country in a grand gesture of redefining the monarchy. Moremi Ajasoro, the passion and fascination of the Oonirisha to this quintessential African heroine knows no bounds. A monument, the second highest in Africa, sits majestically in the heart of Ile-Ife, attracting tourists across the globe. A pageant to celebrate the beauty of Moremi was established by the House of Oduduwa. Every year, a Yoruba girl becomes Miss Moremi. A world-class theatrical production titled Moremi, with classical finesse in lighting, sound, dance, and costuming, leaves theater aficionados speechless. The Oonirisha, as a town crier for peace and unity, has, in the 5-year timeline, embarked on a new era of linking of hands across the thrones, seeking to weld the traditional institution into one big family.
Ancient Olojo festival, celebration of the first dawn in humanity, became a global spectacle, drawing all races across the globe, year in, year out. On this day, the Oonirisha wears the first crown in creation, the Arole crown. Oonirisha, also as the global ambassador for Oduduwa, has stamped the Opa on the soil of nations, carrying the spiritual energy of his reign as a mission, a rallying cry for the world to unite across races, a mission to affirm Yoruba civilization as the oldest in human history.
Oonirisa delegation became a spectacle from continent to continent, evoking raw emotions and cultural frenzy. You could feel the heart of the black nation pound with pride as they celebrate this rebirth and ray of sunshine.
Hi, Dad. It feels just like yesterday that I watched you receive the staff of office. I can't believe it's been 5 years already. I've watched how you ascended the throne with humility and held on with dignity. You fought so hard for what you believed in, and you continue to show the people of Ife immense love. I'm most especially proud of how you always advocate for peace and how you bring everybody together. The people of Ife are proud to have you. Nigeria is proud to have you. The world is cheering you on. I wish you long life on the throne. Long may you reign. I love you so much. Bye.
Kábíyèsí o, jìgbìnìjì yewé ní bí àtẹ ìlẹ̀kẹ̀, ọ̀ràn ọmọ níṣẹ́ fàyà tí. Kábíyèsí aláṣẹ, òkúmọ lósùn òkúmọ láta. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ bá mi dúró tì yín pẹ́pẹ́pẹ́ lórí ìtẹ́ baba ńlá baba yín ní agbára Ọlọ́run ní àṣẹ Èdùmàrè. Congratulations, Kábíyèsí. God bless you.
Some of the things you do may seem little to you, but they're really very important to some people and they make a lot of difference. The world is watching. The last time you were in the United States, Kabiyesi, you shared with some of us your plans and your vision for Ile-Ife, for the youth and the entire Yoruba race.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Happy anniversary, happy coronation anniversary. Long live your reign, may your reign be filled with peace, with progress for the people, success in everything that you touch. More love to you, Kábíyèsí, one love to you. May your reign be blessed. Happy coronation anniversary. Too much. Kábíyèsí o.
Cupid, the god of love, resides even in Enuwa Palace, and unto the source, a beautiful maiden was betrothed as Olori of the source, ravishingly beautiful, faith-filled, became a bright spot in the pristine white serenity of Enuwa Palace. Olori Shilekunola Naomi Ogunwusi. One knows when a glint comes to Kabiyesi's eyes.
How to separate good people and bad people. And also continue to decipher how to surround myself with the right set of people.
This journey of 1,000 steps has just begun, and it's like a dream.
What next for me is how to continue to serve my Creator through humanity the more. Those are the things that brings me the greatest fulfillment and joy in the world. It's not all about me. It's about how well I can serve humanity. What next for me is to create more time for myself to be a relevant vessel for people to achieve their dreams and aspirations. I want to be used the more. I want to render my service to the entire mankind and to be fulfilled by what they can achieve and the limit and extent they can get to. Then I will be a very fulfilled monarch. The greatest joy for me is joy for people to be uplifted, for them Fail in their various fields and in their various endeavors. Then I am the most joyous king on the surface of the earth. And so help me God.
Oonirisa Ojaja II, your reign shall be the longest in human history, as decreed by Olodumare. Ó ti ṣeé ṣe.
Yes, lóòótọ́ ni kábíyèsí lára oríkì bàbá ó jẹ́ Ọ̀jájá àfìdí ọ̀tẹ̀ jálẹ̀. Ṣùgbọ́n ó tún ti kùn Ọ̀jájá túlùṣe, Ọ̀jájá onímọ̀ ìjìnlẹ̀, Ọ̀jájá fìmọ̀ ìjìnlẹ̀ túlùṣe, Ọ̀jájá apanilẹ́rìn-ín, Ọ̀jájá amúnú ẹni dùn, Ọ̀jájá amúlùúfẹ̀. We could see passion, you could see dedication, you could see his vigor, all put together there, of course, by the master of the trade, Tunde Alabi Hundeyin. Let's put it together for you one more time. Dudu, could you please be upstanding? We need to see you. We need to see you. Please, let's give it up to him. Thank you, Kabiyesi. Thank you for this. Thank you.
Your hands together, ladies and gentlemen, for Dudu Alabi Hundeyin. That the hand, the palace of the Oba of Benin. I remember that Kabiyesi was there 4 years ago when he was installed as the new Oba.
A wá bá Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà àti Àrólé Oòduà, a wá bá wọn ṣàjọ̀dún ọdún 5 tí wọ́n ti gorí ìtẹ́ baba ńlá wọn. Kí Olúwa jẹ́ kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba, kí ìlú túbọ̀ máa tòrò. Ẹ rántí pé ní ọdún 5 sẹ́yìn, ìgbà tí kábíyèsí gorí ìtẹ́, wọ́n ṣe ìrìn àjò káàkiri àwọn ilẹ̀ Yorùbá àti Nàìjíríà tí wọ́n ń polongo ìrẹ́pọ̀, àlàáfíà àti ìdàgbàsókè. Bẹ́ẹ̀ náà ni ó sì máa rí ní ọlá Ọlọ́run.
Olóyè Lékan Àlàbí ẹ̀kẹfà Olúbàdàn, ẹ bá mi wọ́n láti ọwọ́ ìjọ.
Thank you. In Yoruba land, a true born greets his father first. Kábíyèsí Aláyélúwà, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Sàlíù Àkànmú Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ one. Kábíyèsí, you are the royal host to our other Kábíyèsí Aláyélúwà, Eminent Sultan of Sokoto and the Emir of Kano. Good afternoon, Kábíyèsí Aláyélúwà, ikú bàbá yèyé, Aláàfin Ọ̀yọ́. Kábíyèsí in absentia, Aláké of Egbaland, Kábíyèsí Ọba of Benin in absentia, Kábíyèsí Ẹlẹ́gùṣì, and our other royal fathers. You saw Ashabi coming to me on the stage. What she said was, "Sir, please, can you keep it under 10 minutes?" She was repeating what Kábíyèsí had told Chodimu to tell me. So, thank you. Something that I've been prepared for over a week, but because of time, we got to compress. UPN won in two of the states, and NPN won in the third. So, which way for Oodua? But thank God, it was saved because the policies of NPN and UPN were at variance. And people thought Oodua would be the first slaughter. Again in 1997, November 28th, exactly 23 years tomorrow, this venue was the host of the state military administrators and the board of Oodua. That day was hellish because the board was dissolved, And the executive management sent on compulsory leave. Thank God for the turnaround performed by Otunba Mohammed Aliu Jobifele led board. So Oodua escaped. Then the third one, 1990, shortly after the almost successful coup of Oka, Gideon Oka, Babangida came out with a broadcast that all platforms for primordial meetings between the states to be dissolved. And he had in mind Oodua Investment Company Limited and Nigerian Development Corporation, NNDC. Second week after Babangida's broadcast, the Yoruba moved with a board of trustees that was going to dissolve all the subsidiaries, associated companies of Oodua. This hotel was put on the market for 50 million naira only. Cocoa Industries was gone to one Garba. Epe Plywood Industries was gone to NASCO, Chief of Naval Staff, and many other subsidiaries. But thank God, today Oodua is standing upright. So that is the mandate given to me by Kabiyesi Ooni, but time is short. All we need to, the immediate past group managing director of Oodua, Dr. Adebayo Jimoh, is still in this audience, and the incumbent, the board of directors. All you need to do, without being modest, is to get a copy of my book, How the Jobifele Led Board Saved Oodua between 1997 and 1999. And principally, Oodua almost fell due to personal greed of some people, underhand practices, and of course, invasion by the non-Yorubas. Because to them, the Western Nigeria Development Corporation, founded by Premier Obafemi Awolowo and sustained by Premier Samuel Ladoke Akintola, should not be. So care must be taken to ensure that the economic patrimony of the Yorubas is insulated from partisan politics, personal gains, and aggrandizement. The new Crown Prince of Oduduwa House. Kí Olúwa kó bá wa wo ọmọ náà, kí ó dàgbà, kí ó jẹ́ orúkọ tí bàbá Kábíyèsí Aláyélúwà yẹn tí wọ́n sọ Adésọjí Ládéníyàwó Adérẹ̀mí. Kábíyèsí Adérẹ̀mí reigned for 50 years, 1930 to 1980, and he was the first black governor in Africa. Bàbá yẹn wọ́n achieve. So may the namesake also live to be great. Ọlọ́run jẹ́ kó náà ní ọ̀wọ́ rere lẹ́yìn. Thank you.
Kábíyèsí, ikú bàbá yèyé, ọmọ ikú tí kò lè pa, ọmọ àrùn tárùn lè gbédè, ọmọ òfò tófò lè ṣe. Kábíyèsí, mo wólẹ̀ fún yín sà. Mo kí kábíyèsí tó gbà wá lálejò nílùú Ìbàdàn, Ajé Ògúngúnnísọ̀ wà, the Olúbàdàn of Ìbàdàn. There is no way I will stand before this distinguished audience without recognizing the Iyalode of Egbaland, Chief Alaba Lawson. And of course, standing here representing the governor of the state of excellence, I cannot fail to recognize our own in Lagos, the Elegushi of Ikate land, the Oniru of Iruland, and the Alara of Ilara Kingdom in Epe Division of Lagos State. Your Imperial Majesty, this is the congratulatory message from my principal, the Governor of Lagos State, Mr. Babajide Olusola Sanwo-Olu. Your Imperial Majesty, Ooni Adeyeye Babatunde Enitan Ogunwusi Ojaja II. Governor Babajide Sanwo-Olu says it gives him immense joy to facilitate with your Imperial Majesty on your 5th anniversary on the throne. He says, and I quote, "I salute a monarch who has brought unrivaled panache, maturity, and egalitarianism to revive the throne of Ile-Ife. Kábíyèsí, you are indeed the custodian of the culture and mores of the Yoruba, a great father whose scope of accomplishment encompasses diverse spheres. Your dedication to the preservation of Yoruba culture and traditions is an inspiration to the world. You have consistently demonstrated an uncommon passion for the unity of the Yoruba at home and across diaspora. You have been immensely supportive, always willing to listen to and encourage us, and also importantly, render insightful advice when needed. We deeply cherish our relationship with Lagos State with you, sir. As you celebrate your 5th anniversary, I wish you many more fruitful years on the imperial throne. I pray for longevity, strength, wisdom, good health, and the adroitness needed to efficiently perform your duties as the chief custodian of the Yoruba race. Congratulations, Kábíyèsí, once again. Babajide Olusola Sanwo-Olu, Governor of Lagos.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.